Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò Alábàárò Mi. Iléeṣẹ́ rédíò Àgídìgbò ni wọ́n ń pè bí 88.7 FM, ohùn aráàlú. Iléeṣẹ́ rédíò tọ́lọ̀ fúnra rẹ̀ mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ fún àwọn aráàlú ní oríṣiríṣi ọ̀nà láti dáhùn béèrè ọlọ́jọ́ pípẹ́ tí wọn ọ̀rẹ́ ń dáhùn rẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sí microphone, ẹ má dàákọ yín, ẹ má sọ ibi tẹ́ ẹ ti wá, ẹ kàn já gbọ́n tá àṣà alábàárò yín lé lórí kẹ́kùn tí yín náà ó sì dẹ̀rín.
Mo wá fún alábàárò mi kí gbogbo ọmọ Nàìjíríà kán gbọ́rọ̀ mi rò, kán ṣe alábàárò mi. Mo ní ìpèníjà láti bí ọdún 8. Ọdọọdún ni nǹkan yẹn máa ń ṣe mí. Tó bá ti bẹ̀rẹ̀ báyìí, mi ní róorun sùn. Tí mi bá ti wá sùn báyìí, màá wá máa gbóhùn lóríṣiríṣi. Òun yóò wá máa, òun yóò máa direct mi. Ó lè ní kí n jáde nínú ilé, kí n máa rìn lọ. Tí màá kàn jáde lóru, tí màá máa rìn káàkiri. Mo ti wá náwó, mo ti lọ sí UCH fún odidi ọdún kan tó yẹ pé oṣooṣù wọ́n máa ń dá fún mi. Mo ti náwó náwó, mo ti lọ Ring Road, mo ti gbìyànjú gbìyànjú, gbogbo dúkìá ló ti tán lórí ẹ̀. Èyí tó wá ṣe mí nínú ọdún yìí tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi tí mo fi tọmọ Nàìjíríà wá pé kán gba alábàárò mi, kógun yìí kò fi ṣẹ́ pátápátá. Ọmọ mi, result rẹ̀, primary school, secondary school àti yunifásitì àti ìwé tó fi result tó gbàǹgbò lọ serve. Bó ṣe dé, ó file ẹ̀, ó dé, ó gbé lé mi lọ́wọ́ pé, "Mummy mi, dúkìá mi, owó rẹ̀ tó o ná ò ní o." Ó sì gbé lé mi lọ́wọ́ pé kí n tọ́jú rẹ̀, pé ìgbésí ayé òun lòun gbé fún mi, life mi lòun gbé fún mi. Mo sì ṣàdúrà fún un, mo sì tọ́jú ẹ̀. Bí nǹkan yẹn tún ṣe dé nínú ọdún yìí ni wọ́n wá ní kí n lọ gbé result ọmọ mi yẹn, kí n sún níná, pé bí mo pé kí n sún ná. Ó sì ní kí n tún jáde lóru bí mo ṣe mọ́ jáde. Mo tún wá sílẹ̀kùn lóru, mo tún jáde, mo tún rìn lọ. Nígbà mo wá rìn dé stage kan tó rẹ̀ mí, bí mo wá jókòó sí, àwọn yẹn ń gbà wọ́n jí nídàjí tán bá mi ń bẹ̀, wọ́n béèrè pé kí ló dé, bo mo ti wá. Mò ń gbọ́ tán ń sọ, ṣùgbọ́n mi lè sọ̀rọ̀ torí ó ti rẹ̀ mí. Wọ́n wá ń bi mí, mi lè dáhùn. Wá pé wọ́n sá pèlè mi lórí pé bóyá gbọmọgbọmọ ni mí, bóyá mò ń dẹmọ ni. Ṣùgbọ́n mo gbé báàgì dání. Wọ́n wá tú báàgì mi, wọ́n rówó ń bẹ̀, wọ́n rí fóònù. Fóònù yẹn ni wọ́n wá mú receive call ọmọ mi tó pè mí last, wọ́n wá pe nọ́mbà rẹ̀. Lọmọ mi wá ní mummy òun ni o. Wọ́n sá ṣàlàyé fún wa ní àkàndàkùn kán mọ́ náà wọn o, kán mọ̀ sí pé òun ó gbéra kúrò ní school nísìnyí, òun ó mọ̀ bọ̀ wálé. Bó ṣe wá wálé tó wá bá mi nù tí mo fi wá wánú fún ọmọ Nàìjíríà kan gba alábàárò mi, kán mọ̀ jẹ́ ń ṣiṣẹ́ àṣedànù lórí ọmọ, kán ṣàánú mi, gbogbo dúkìá ló ti tán, kí n mọ̀ ṣiṣẹ́ àṣedànù lórí ọmọ tó jẹ́ bànújẹ́ fún
Ṣé ẹ̀ sun certificate ọmọ yẹn?
Mo ti sùn.
Ah!
Nǹkan wọn ò mọ control mi. Tó bá ti ní kí n ṣe, màá mọ gbóhùn yẹn lóríṣiríṣi ni. Ó ti pọ́dún 8. Tó bá tún ti gbé mi káàkiri fún tọ́jú, tára mi bá tún ti yá, tó bá tún ti pọ́dún kan tí nǹkan yẹn ṣe mí, nǹkan yóò tún wá, yóò tún padà. Ní tó bá ti ní kí n ṣe lóru, ó lè ní kí n ṣílẹ̀kùn, kí n jáde, kí n mọ̀ lọ, màá jáde lóru tẹ́nìyàn kò ní rí, tí ń sá mọ́ rìn káàkiri. Ó lè jẹ́jọ́ 3 ni wọ́n ó rí mi. Bá gbé mi lọ káàkiri fún tọ́jú, tára mi bá tún ti yá, tó bá tún ti pọ́dún kan tí nǹkan yẹn ṣe mí, nǹkan yẹn ó tún repeat ara rẹ̀. Mo ti náwó náwó, mo ti káàkiri, àwọn family mi náà, àwọn òbí mi ti gbìyànjú gbìyànjú, àwọn ọmọ mi ti try, mo ti káàkiri káàkiri, mo ti náwó, mo lọ UCH fódìdí ọdún kan, oṣooṣù wọn máa ń dá fún mi. Mo lọ Ring Road, àìmọye hospital private náà mo ti lọ lórí rẹ̀. Bí ìgbà pọ́n fẹ́ ya, wọ́n fẹ́ yáyàn ní wéèrè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ dákun, kọ́mọ Nàìjíríà kan gba alábàárò mi, kan ṣàánú mi torí àwọn ọmọ mi, kí n má ṣiṣẹ́ àṣedànù lórí wọn, kán ṣàánú mi o.
Wòlíì àgbàtàn kékeré lọ pa ilé ayé fi ṣọ́ra.
Ọkọ yín kọ́?
A ti depart tipẹ́.
Kó tó di pọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ mi, bó bá ráyè.
Ọmọ mélòó lẹ bí?
Méjì náà ni. Result first born mi òun ni mo tòró, òun ti ṣe, ó ti serve, ó ti ṣe gbogbo ẹ̀, ó ti ṣe finishing gbogbo ohun tó yẹ kó ṣe. File ẹ̀ tó gbé fún mi náà ni mo gbé, mo lọ sún náà kí tábúrò náà mọ̀ wà rí bẹ́ẹ̀, torí àbúrò náà wà ní final year báyìí. Kí tábúrò náà mọ̀ wà rí bẹ́ẹ̀ ni mo fi wá pé kọ́mọ Nàìjíríà kan gbà lábàárò mi, ká má jẹ́ ṣiṣẹ́ àṣejẹ́.
Ìjọ tá ń ṣe láyé.
Tẹ̀gbọ́n náà tẹ sún náà, ẹ fọkàn balẹ̀, ayé ti kú ò bá wọn. Ayé ti kú ò ní sàtífíkẹ́tì ẹ̀ jóná, kò rírú ẹ̀ kò rí mọ́ rárá, ayé ti kú ò bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ ta bá rìn láyé, ìrìn àjò ni.
Affidavit ni ó ṣe gbogbo ẹ̀, ni ó rí retrieve padà pátápátá.
Tógun yóò sá fi iṣẹ́ tí mi ní kúrò
Ṣùgbọ́n sàtífíkẹ́tì kéré.
Níbẹ̀.
Ogun tí máa ń darí èèyàn kéèyàn lọ ṣe nǹkan tó yẹ pé téèyàn bá ṣe tán, ìbànújẹ́ ni yóò bá yàn. Hey, ogun tí máa gbẹ̀mí èèyàn ni, ogun burúkú ni, ogun burúkú ni, ogun gbẹ̀mígbẹ̀mí ni.
Ká tó.
Ogun alẹ́ ni má dẹ̀yìn ni. Eégún alẹ́ ni má dẹ̀yìn, ó sì sí orúkọ jẹ́, torí bí eégún tí ń léèyàn tó dẹ̀yìn tó bá lọ jẹ́ ajá, ẹni tí eégún lé tó bá lọ jẹ́ ẹṣin, nígbà tí ajá bá lé lé lé, yóò padà lẹ́yìn ẹṣin náà, nítorí ajá ò lè bẹ̀sìn.
Nítorí pé
Ṣùgbọ́n ogun alẹ́ ni mọ́dẹ̀yìn tó bá ti léèyàn wà gídìgbò, ó ti dájá, ẹni tó gun ọ̀hún lé ti dẹ̀sìn. A jẹ́ pé ìdè yín ti já nìyẹn lágbára Ọlọ́run. Ọba tó ní káwọn tí ń wá bí ọmọ rẹ́rìn jáde, ẹ̀yin náà ti sunkún ọbí lónìí, ẹ̀ rẹ́rìn jáde.
Àmín.
Ogun yẹn ó dìtàn, ẹ fi ṣètàn pani lágbára Ọlọ́run.
Nítorí
Bẹ́ẹ̀ nígbàgbọ́.
Mo ní.
Ìgbàgbọ́ yín yẹn ó dẹ̀ mú yín lára dá.
Àmín.
Ó yá, ẹ dìde. Ìjẹ̀bú.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.